Ìjọba ti ilé epo 85 pa lọ́sùn. Ní báyìí, ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ títa epo bẹntiróòlù nílé wa, Nigeria Mainstream and Downstream Petroleum Regulatory Agency, NMDPRA, ti sọ ọ́ di mímọ̀ pé 85, 75 lára àwọn iléeṣẹ́ tó ń ta epo bẹntiróòlù nípìnlẹ̀ Ọ̀ṣun làwọn ti tì pa pátápátá nítorí pé wọn kò tẹ̀lé àṣẹ àti ìlànà táwọn aláṣẹ ìjọba yìí gbé kalẹ̀ lórí títa epo bẹntiróòlù náà. Ọ̀gá àgbà àjọ ọ̀hún ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Kúnlé Adéyẹmọ ló sọ̀rọ̀ yìí fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ó ní ìdí pàtàkì táwọn ṣe ti àwọn iléeṣẹ́ ìtepo kọ̀ọ̀kan pa nípìnlẹ̀ náà ni pé wọn kò tẹ̀lé àwọn ìlànà tó rọ̀ mọ́ títa epo náà rárá. Lára àwọn ẹ̀ṣẹ̀ táwọn iléeṣẹ́ elépo ọ̀hún ṣẹ̀ ni pé ọ̀pọ̀ lára wọn ni kò ní àwọn ojúlówó ìwé àṣẹ, ìyẹn láńsẹ̀sì, láti máa ta epo bẹntiróòlù, ṣùgbọ́n tí wọ́n ń tà á léyìí tó lòdì sófin ilẹ̀ yìí pátápátá. Ó ní níṣẹ́ la lọ káàkiri àárín ìlú nípìnlẹ̀ Ọ̀ṣun, kò sí ìgbèríko kan tá ò dé. Iléeṣẹ́ tí wọ́n ti ń ta epo bẹntiróòlù 301, 301, ni wọ́n wà nípìnlẹ̀ Ọ̀ṣun báyìí. Lẹ́yìn tá a yẹ àwọn ìwé àṣẹ gbogbo àwọn tí wọ́n ní lọ́wọ́ wò, a rí i pé àwọn bíi 85 ni wọn kò níwèé tó jẹ́ ojúlówó lọ́wọ́ rárá, tá a sì ti gbogbo wọn pa lójú ẹsẹ̀. Èyí ṣe pàtàkì púpọ̀ nítorí pé a kò fẹ́ àwọn awúrúju iléeṣẹ́ tó ń ta epo bẹntiróòlù rárá nípìnlẹ̀ Ọ̀ṣun yìí. Ìgbésẹ̀ tá a gbé yìí wáyé nínú oṣù kẹrin lọ́dún yìí, tá a sì tún máa tẹ̀síwájú sí i. À ń fi àkókò yìí rọ gbogbo àwọn oníṣòwò ọjà bẹntiróòlù tí wọ́n wà nínú ìlú pé kí wọ́n lọ́ọ́ gba àwọn ojúlówó ìwé ẹ̀rí wọn lọ́dọ̀ ìjọba kó tóó di ọjọ́ 31 oṣù yìí. Bí bẹ́ẹ̀ kọ́, a máa ti gbogbo àwọn iléeṣẹ́ tó ń ta epo bẹntiróòlù tọ́wọ́ bá tẹ̀ pé wọ́n ń tajà náà láì jẹ́ pé wọ́n níwèé ẹ̀rí gidi lọ́wọ́ pa ni. Báyìí ni ọkùnrin náà sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.